Kí olórí ló kí ẹ kí ẹ dára. Ayọ̀kábíyèsí ṣáà dàgbọ́ Ẹ̀dínà ọmọ wájú ara ló kí ẹ kí ẹ dára. Mo bá ẹni olú kí ẹ. Olórí ọlọ́wọ́ àbíkí ènìyàn mi ní ọba tó tóbi àwọn kí ẹ kí ẹ dára. Àbíkí ọba ṣọlá làwọn olùkọ́ orílẹ̀ ìgbọ́ sábà múlẹ̀ sábà rọra. Ọkùnrin ṣọlá sábà dàgbọ́ jọ̀jọ̀. Àbíkí bàbá olórí Ajásíkí Ànákò. Ẹlẹ́ni lọ sáré kí ẹ kẹ́. Ọ̀pẹ̀lẹ̀ ìmọ̀ sáṣá máa múlẹ̀ sábà rọra. Sábà dàgbọ́ jọ̀jọ̀. Nítorí ẹ̀yà sí kíkà bàbá olórí. Ẹnì ṣó nílọ, ẹnì ṣó nílọ.
Ìlọrin Àfọ̀njá ẹnì ṣó nílọrin.
Ẹnì ṣó nílọ, ẹnì ṣó nílọ.
Ìlọrin Àfọ̀njá.
Ọmọ ẹlẹ́yìn ọ̀sà àgbo bẹ̀ lọ́wọ́. Bàtà ń bẹ̀ lẹ́sẹ̀. Ọmọ olódò ọba, ọmọ bàbá ṣe é ní ìbẹ̀ lọ́rùn. Owó bẹ̀ nílé. Owó bẹ̀ nílé.
Kìnìún ló nígbà tí mo rí wí. Olórí mo kí ẹ kí ẹ. Olórí lóra ó dé bó ti rí dé. Àjíbọ́. Ayálò Gúúsì ṣáláàdà gọ́jọ́gọ́jọ́. Bámi kí olórí Yétúndé tí mo rí wí tí mo gbọ́ rí. Ayalára gbogbo ìlara ní. Ayálọ́ba Olúfọlárìn. Ìyá méjì tí ò ní mẹ́ta, olórí Ṣọlá ló sọ bẹ́ẹ̀, ó ní kó máa lọ bẹ́ẹ̀, ṣáláàdà gọ́jọ́gọ́jọ́. Gbogbo olórí, ara ẹ̀yìn gbogbo wọn sọ bá. Olórí, olórí, lórí Ajíbọ́lá, Ògúnwùsì mo bá ròde. Àwọn olùsọ̀rọ̀ ló ní tèmi ò àlọ́. Àwọn olórí Yétúndé mo kí ẹ kí ẹ.
You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.